Gbogbo ilẹ̀ Yorùbá àti agbo àwọn olórin ẹ̀mí pẹ̀lú agbo àwọn Kìrìsìtẹ́nì ìní ìròyìn náà ló mà mì tìtì ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí gbajúgbajà obìnrin olórin ẹ̀mí ni tó tún jẹ́ wòlíì obìnrin tó máa ń gbàdúrà fún àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, ìyẹn wòlíì Mọ́rẹ́níkejì Basirat Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Egbin Ọ̀run, tó jáde láyé o, kódà tí wọ́n ti sìnkú ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ èèyàn ni kò mọ àṣírí ikú tó pa obìnrin náà, tó jẹ́ pé ìbéèrè tọ́pọ̀ èèyàn ń béèrè pàápàá lórí ẹ̀rọ ayélujára ni pé kí ló ṣe é, kí ló pa á? Gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ Egbin Ọ̀run bá ṣe fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ tó fàṣírí náà pamọ́ sí wa lọ́wọ́, wọ́n ní láìpẹ́ yìí ní Egbin Ọ̀run ló lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. A sì gbọ́ pé ìtọ́jú kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ abẹ ìní obìnrin olórin ẹ̀mí náà ló máa bá lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé iṣẹ́ abẹ tó gbé Egbin Ọ̀run lọ tó gbé padà dé lẹ́yìn tí wọ́n ṣe é, bó tilẹ̀ jẹ́ pé ó ṣàṣeyọrí, ṣùgbọ́n tí wọ́n ní kinní náà ó dá àwọn nǹkan sílẹ̀ lágọ̀ọ́ ara ẹ̀. Tá a sì gbọ́ pé inú ọ̀sẹ̀ tó kọjá yìí ìní kinní náà wọ̀ lára, tó sì jẹ́ pé láàrin ọjọ́ 3 sí 4 tó fi kì í mọ́lẹ̀ inú mà fi rán lọ sí ọ̀run alákejì. Àṣírí ilé ìgalà gbọ́ pé ó wà lẹ́yìn ikú tó pa Egbin Ọ̀run tó jẹ́ arẹwà obìnrin. Ṣùgbọ́n lásìkò ìsìnkú ẹ̀ ní ọjọ́ Sunday, ìyún ọjọ́ 28 oṣù kẹrin tá a wà yìí, ẹni tí wọ́n bí tẹ̀lé Egbin Ọ̀run tó wà níbi ìsìnkú ẹ̀ nígbà tí wọ́n ní kó sọ̀rọ̀, ó mà tú àṣírí. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé ikú tó pa Egbin Ọ̀run kì í ṣe ikú lásán o. Ó ní ojú àánú àti ìwà rere Egbin Ọ̀run ló pa á. Ó ní kó máa finú tán yàn kó sì máa ṣàánú fún yàn, iná náà padà lò láti fi gbẹ̀mí ẹ̀. Ó ní kálẹ̀ gbọ́n òun tó bí òun tẹ̀lé, ká ní kó máa ṣe ojú àánú kó máa ṣàánú ni. Ó ló dùn òun lójú pé kò ní tí ì kú. Gbàrà tí àbúrò Egbin Ọ̀run tún sọ̀rọ̀ yìí, ìní àwọn èèyàn tí ń wòye sí ọ̀rọ̀ náà wípé ọ̀rọ̀ tó sọ náà ní ìtumọ̀ ńlá, àti pé kó má lọ jẹ́ pé àwọn kan ni ló gbàbọ̀dè fún Egbin Ọ̀run. Nígbà ayé Egbin Ọ̀run, gbajúmọ̀ olórin ẹ̀mí ni. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lára àwọn àmúyẹ tó jẹ́ kó tayọ, ó ní ẹwà tó ní, tó sì jẹ́ pé ó lójú ọkùnrin tí yóò rí ọmọbìnrin náà tí kò ní fẹ́ wò ó ní ẹ̀ẹ̀mejì. Yàtọ̀ sí eléyìí, Egbin Ọ̀run tún jẹ́ wòlíì tó máa ń gbàdúrà tó sì máa ń ríran sí àwọn èèyàn, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tó sì ti ran ọ̀pọ̀ èèyàn lọ́wọ́ nínú ìpèníjà tí wọ́n bá bá ara wọn. Yàtọ̀ sí eléyìí náà, Egbin Ọ̀run tún jẹ́ ẹni tó máa ń ṣàánú, tó máa ń fowó ran àwọn èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ló tún jẹ́ gbajúmọ̀ olórin ẹ̀mí. Rẹ́kọ̀dù méjì ní Egbin Ọ̀run gbé jáde kó tó jáde láyè, ìyún Ògo Mi Dìde àti Àṣẹ Ìtúsílẹ̀. Tá a sì gbọ́ pé ó tiẹ̀ ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àwọn rẹ́kọ̀dù míì kí ọlọ́jọ́ tó dé lójijì ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọmọ ọdún 43, 43 years of age, ìní Egbin Ọ̀run. Bẹ́ẹ̀ ni ló fi ọkọ àti àwọn ọmọ sílẹ̀ sáyé lọ.